Tí Jonathan yẹn ò ní í ṣeé ṣe o. Ohun yòówù káwọn tí wọ́n ń ṣèjọba yìí bá fẹ́ẹ́ ṣe, àrà yòówù káwọn ẹgbẹ́ òṣèlú tó níjọba yìí fẹ́ẹ́ dá, ohun kan náà ni wọ́n gbọ́dọ̀ ṣe lálàyé. Ìyẹn ni láti jẹ́ kíjọba tó ń lọ yìí dájọba padà fún Goodluck Jonathan, olórí ìjọba àná. Àwọn tí wọ́n ń pe Jonathan kó wàá gbàjọba lọ́wọ́ Buhari àtàwọn tí wọ́n ń lẹ pósítà ẹ̀ káàkiri ibi gbogbo ò fẹ́ràn Jonathan, wọn ò fẹ́ràn Nàìjíríà, nítorí wọ́n fẹ́ẹ́ fi í rúbọ Nàìjíríà lásán ni. Jonathan fúnra ẹ̀ tó ń pààrà ilé Buhari táwọn èèyàn ń rí i tí wọ́n sì ń sọ iye ìgbà tó ń lọ síbẹ̀, tó bá jẹ́ nítorí pé òun náà tún fẹ́ẹ́ ṣàárẹ̀ orílẹ̀-èdè yìí lẹ́ẹ̀kan sí i ló ṣe ń sáré ìranù kiri bẹ́ẹ̀, á jẹ́ pé ẹni ibi lòun náà, ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà sì ni. Abóore kí níṣèjọba Jonathan lẹ́ẹ̀kan sí i ó mú bá wa? Ẹni tó fọdún 6 ṣèjọba tó ba kinní náà jẹ́ débìí pé ìrọ̀rùn làwọn alátakò ẹ̀ fi gbà lọ́wọ́ ẹ̀, tí wọn ò sì rẹ́sùn mí-ín fi kàn án ju pé kò ṣèjọba náà dáadáa lọ. Bẹ́ẹ̀ ní tòdodo, kò ṣèjọba náà dáadáa, nítorí àṣírí àwọn ìwà ìbàjẹ́ tó tú lẹ́yìn tó fìjọba náà sílẹ̀ fi hàn pé apá ẹ̀ ò ká kinní kan, ó kàn wà níbẹ̀ bíi aláìsí lásán ni. Ṣọwọ́ burúkú tí wọ́n ń ṣẹ́ sí Dàńṣúkì lọ́rùn pé kó jẹ́ ní kéèyàn wí ni, àbí tèwo, nígbà tí kì í ṣe pé Jonathan fúnra ẹ̀ kú, tàbí tí Diezani tó ń fọwọ́ ilé epo bẹntiróòlù ilé wa ṣàjẹbánu lèèyàn ó ròyìn ni, àbí táwọn ìwà mọ̀ọ́mọ̀ ṣe dànìdànì tó kọ́wọ́ Jonathan fúnra ẹ̀. Ó dájú pé kì í ṣirú òun ní Nàìjíríà fẹ́ lásìkò yìí fún ìlọsíwájú kankan, àti páwọn tí wọ́n ń forúkọ ẹ̀ síwájú yìí mọ ohun táwọn fẹ́ẹ́ ṣe ní tiwọn. Àwọn Fúlàní tá a jọ ń pọ́nyè olórí Nàìjíríà jẹ́ ò fẹ́ẹ́ gbé kinní náà sílẹ̀. Ó ti dùn mọ́ wọn dọ́ba. Wọn ò fẹ́ni tí ó ti gúúsù Nàìjíríà wá tí ó tún wàá lọ́dún 8. Wọ́n lérò pé irú ẹni bẹ́ẹ̀ ó dètò páwọn làwọn ní Nàìjíríà tí wọ́n ti ń pariwo ẹ̀ látọjọ́ yìí rú pátá ni. Wọn ò sì fẹ́lẹ́yìí rárá. Nítorí bẹ́ẹ̀, wọ́n ti mọ Jonathan pé gbogbo ohun táwọn bá fẹ́ kó ṣe ni yóò ṣe, ibi táwọn bá sì tì í sí náà ni yóò máa gbà, àti pọ́dún 4 péré ni yóò lò. Tó bá sì ti lọ́dún 4 náà ràbàràbà tán, àwọn èèyàn yóò láwọn ló tún kàn, pé gúúsù ti ṣèjọba, àrèwá ló tún kàn, ní Fúlàní ó bá tún gbàjọba lọ́wọ́ wa. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ kó sọ̀rọ̀ nínú ohun táwọn kan ń sọ. Bẹ́ẹ̀ bá sì rọ́mọ Yorùbá kan tó bá gbégbá Jonathan délé yín, ẹ pòṣèlú yẹ̀yẹ́ kó wábì kan wọ̀ sí jàre. Bí Jonathan náà bá sì wàá fẹ́ràn Nàìjíríà, ó yẹ kọ́gbọ́n burúkú táwọn tí wọ́n bá ń fẹlẹ́yìí lọ́ọ́ fẹ́ẹ́ dá ti yé e, kóun náà sì ṣe bíi ọmọ ọkọ tó fẹ́ràn àwọn èèyàn ẹ̀, tó sì fẹ́ràn Nàìjíríà, kó yáa jìnnà sí wọn. Bó jìnnà sí wọn bí ó jìnnà sí wọn o, kẹ́nikẹ́ni ṣáà ti má gbé pálapàla bẹ́ẹ̀ délẹ̀ Yorùbá. Ohun tó lè fa wàhálà nìyẹn o. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.